Yorùbá bọ̀, wọ́n ní a kì í sùn lé ẹni kí a fọ̀rùn rọ́, ṣùgbọ́n òwe ti fẹ́ dàbí ẹni pé kò fẹ́ rí bẹ́ẹ̀ mọ́ o. Ọkọ̀ típà kan yà bàrà wọ agboolé lójijì nílùú Ìṣẹ́yìn, ó wọlé onílé, kódà ó tún bà ṣọ́ọ̀bù jẹ́. Àìmọye èèyàn lórí kó yọ lọ́wọ́ ikú òjijì nílùú Ìṣẹ́yìn ní ọ̀sán ọjọ́ Àìkú Sunday, ọjọ́ 7 oṣù kínní ọdún 2024 tá a wà yìí, ládùúgbò Ọjà Àbá, nígbà tí ọkọ̀ típà kan pàdánù ìjánu rẹ̀ lójijì tó sì rárí wọ àárín agboolé ńlá kan tí ọ̀kẹ́ àìmọye àwọn èèyàn ń gbé. Ọkọ̀ tó kó sìmẹ́ǹtì ọ̀hún tó ń bọ̀ láti ọ̀nà tó ti Ìbàdàn àti ìlú Ọ̀yọ́ wọ Ìṣẹ́yìn ló ń lọ sọ́nà Òkè Ẹ̀sà nígboro ìlú náà. Ikọ̀ Aláròyé tó gbèrò yìí gbọ́ pé ó ṣàdédé pàdánù ìjánu rẹ̀, tí ó sì jẹ́ pé ńṣe ni ó yàbàrà wọ inú agboolé kan lọ. Bó ṣe kù díẹ̀ kó wọlé náà ni ó kọ́kọ́ ba ṣọ́ọ̀bù kan jẹ́ kó tó di pé ó farabalẹ̀ wọlé ọ̀hún. Ọ̀kẹ́ àìmọye àwọn dúkìá ló bàjẹ́ ńbẹ̀, ṣùgbọ́n ẹnikẹ́ni kò bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ. Ẹnìkan ṣoṣo ni ó farapa nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún gẹ́gẹ́ bí ìròyìn ṣe fìdí ẹ̀ léde. Títí di àkókò tí à ń kóròyìn jọ, ọkọ̀ tó níjàmbá ọ̀hún sì wà ní ojúkò ìṣẹ̀lẹ̀ náà. Kí Ọlọ́run ọba mi kó máa ṣọ́ wa. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.